What has happened here is a tragic event.
Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ búburú tí ó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀, ìkan nínú àwọn ìlú tó wà lábẹ́ ìpínlẹ̀ náà. Gómìnà náà sọ di mímọ̀ pé iṣẹ́ àwọn ni láti dáàbò bo àwọn ará ìlú, ṣùgbọ́n agbára àwọn ò ká ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní àná nítorí wípé wọn kò fún ẹnikẹ́ni lára tí wọ́n fi ṣe iṣẹ́ burúkú náà. Ó ní kò sí ẹni tí ó lè ṣàlàyé bí wọ́n ṣe wọ inú ilé ìjọsìn tí wọ́n tún fi pa elétò ààbò méjì. Gómìnà bú sẹ́kún, ó ní àjálù ńlá gbáà ni ó ja ìlú náà. Ó wáá ṣe ní ìlérí pé gbogbo ìgbésẹ̀ tí ó yẹ kí àwọn gbé láti rí i pé ọwọ́ ìjọba bá àwọn oníṣẹ́ láabi náà ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé. Ó ní púpọ̀ nínú àwọn oníṣẹ́ búburú yóò wá láti ilẹ̀ yìí. Ó ní ará Mali tí wọ́n kọ́ ẹ̀kọ́ ogun ní ìlú Libya ni wọ́n.
Òkìkìdí yẹn o.
Yes, sir.
What has happened here is a tragic event. And if we use tragic, it is not the best way to qualify it. It's the most tragic event. Horrific. I don't want to talk about what we see or what we hear happens in America. What has happened here is a child's play. What you have in America is a child's play to what has happened here. From information from the security agencies, this has the most dastardly act that can ever happen in any society. That it happened in a church, to say the least, is most condemnable. I had to leave Abuja immediately to be here because this is so important. I feel terribly grieved, and I can understand that you are people you getting it. Ese ne no edon.
Bẹ́ẹ̀ni.
Abone?
Àwọn gan save.
Ese na rí ìwò tẹlẹbẹ yìí. Àbí ó gbọ́ yà fi òun ti káwọn save. Ṣùgbọ́n let me let you know, we have a duty to protect you. Our security services, they even lost about two men in what happened there, because it was not a case in which they ever expected it, or not that they were here guarding this church, not that anything, but it was sudden. How bọ́n wọn ti wọ̀nà church èsì náà yé. So ọ̀nà yìí èèkì ọ̀nà àmàsọ̀sẹ̀ kẹ́bẹ̀ náà ti jáde. Èyí mi ká block ọ̀nà yìí àmú wọn. Ọ̀hún ya mọ́sẹ̀ sákàrè. Bọ́n yóò tẹ̀lé yìí ó bá gidi wá bó. Ẹsẹ̀ náà ó rò fún àtẹlẹ̀ láíláí èèkì ọ̀wọ̀ yìí. Ọ̀hún rí akọjú sọ̀wọ̀ yìí àwọn àti káwa náà àwọn ya ti sí. Mo fẹ́ bẹ̀ gidi wa. Ọ̀fọ̀ yìí èjì ẹ má da ti retaliate.
Ẹ̀yẹn máa gbé lórí fíafíà ká bọ́ọ̀nù ìtùkàjà. Àwa ti ká wa. A máa ń yà ṣe ẹ̀yìn á ń lẹ̀ ń gbọ́. Ọmọ yóò ṣe yìí.
Ní kíákíá la kẹ̀ gbọ́ kíákíá.
Ọmọ yà escape if possible.
Àmín, àmín.
Àwọn bí ọmọ yà escape.
Àmín, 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 àmín.
Tó mo máa fi HDAC delay.
Tó tètè ṣe dúmà kẹ̀ delay.
Ìgbọ́n ṣe ìjọba mi á dá yẹn.
Ẹni dàka wé ebe ni.
Wọ́n á ti delay á take ìdájọ́ wa ara wa.
We are after them. We are after them. And I can assure you, we will get them. We are on their trail. We are even getting them already. But wherever they are, they feel is their hiding place. Ó dà ń fi hàn ní cave ọ̀kàn yàn wọ́n sáwọ̀.
Ọ̀rọ̀ àpáta.
Nínú àpáta yàn yìí ń gbé ìwádìí dúdú wa ọ̀nà àjíbà nǹkan ọ̀nà tẹ́ ọ̀nà àpáta yàn sáwọ̀.
Yeah.
Àpáta náà àwọn nìyí àtòbẹ̀ wá.
Amen.
Àmín, àmín.
Wọ́n bá gbà á gbà. So I want to express my condolences to the families, those who have lost their ones, particularly those who have lost children, mothers, and fathers in this unnecessary, gruesome murder. It's murder.
Yes.
It's murder.
Yes.
Ọmọ yóò ti lose, eh? We send our condolences. It's a great massacre, but I want to assure you, our people, not only in Owo, our people in Ondo State, we will not let down our guard. This will not happen again.
Amen.
Ogun jà o.
Lágbára Ọlọ́run.
First time.
Àìwìn ni.
So we have today here all security services.
First time.
They are all represented here. From the Commissioner of Police to the Commander of Amotekun, who is our SA security, to the Brigadier General, that's the Brigade Commander, SSS, all of us are here. And they are listening to me. I'm urging them to take all steps necessary. This must not repeat itself. We cannot bear it again.
Again. Yes.
Anymore.
Anymore.
Anymore, no. And but ìwé ojú wọn alákànmú kékeré
Mo sọ rí.
Yẹmú jọ rí ẹ̀.
lójú wọn alákànmú kékeré because
Yẹmú jọ rí ẹ̀.
Ọ̀rẹ́ tí ó di ajé náà palace tó bá.
ẹnẹ yẹrẹ ojú títì yóò rọ ní ẹ máa rírí àbọ̀n yóò mú un borí ó yẹ dúdú pariwo ẹnẹ yẹn máa rírí ẹ wá church ó mú un borí ọ̀dẹ wá church mú ọ̀dẹ má church bójú ọ̀ pariwo ọ̀ ṣe ń tukà.
Rárá o.
We must be vigilant ourselves. But we have no blame o. Ẹ tẹ̀bi yẹn o. Ebi wá rè. Let's take responsibility for what had happened. And I want to particularly send my word of condolence to the bishop. He had to come from Akure, and when he was on his way, I spoke to him. I was still in Abuja, and I said I was on my way. My Lord Bishop waited there. I think he just going to receive a call. Another parish priest, they are here. It's unfortunate. We have gone into this sanctuary and found out this church was dynamite. Dynamite was used. You can see everywhere there.
Yes.
You can see pool of blood all over.
Hmm.
But for us to take every step we deem necessary, we were prepared to give whatever it takes to ensure that those ọmọ yóò ṣe yìí, ọmọ yà ṣe má again. Ọmọ ti ká wọn ọgọ́, we are not going to go after them to ask them to come and give excuse or reason why they did it.
Àtàwọn yóò rán wọn. Àtàwọn yóò rán wọn gan.
Except we don't get them ourselves. They are not coming back to answer. There's no other way. How? Àwọn ojú kúbẹ̀ àwọn ṣe mẹ́wàá ṣe 20 o. Àwọn ṣe bẹ́ẹ̀ o.
Kaba jagun bẹ́ẹ̀ kí ó tó gun ajá ọ̀yà lose ọ̀nà yóò lose bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́
Yes. Yes.
it's not 75 ọ̀gá wo ni wá. Ẹni máa ka tí bẹ́ẹ̀ náà.
Ìyẹn nọ́mà yé báyìí sílẹ̀ lọ́wọ́.
Why don't say those? Don't say what you don't know. How can you say 75?
Àwọn ṣáà yé iye ṣá.
Àwọn jẹ́ àjẹ́ báyìí wọ́n máa wé kàwé
Nọ́mbà mention number.
Normal ṣá mention number.
75.
Àtọ̀gàgà àti 75 tí ọ̀gẹ̀ gbàdúrà ló.
Not.
Ẹ san.
So mo yá bẹ̀ wá ní o. Maintain your calm. Let our security services, men and women officers, let them take charge. Ṣé ẹ gbọ́?
Àgbọ̀.
FMC gan reject.
Ọ̀wọ́n mú kékeré o. And they are going to go after them. Ẹ̀ ń dàbọ̀. Don't take laws into your hands. Please. Please. Bí fi
Ẹ̀gbọ́n yìí gómìnà fọ.
ọ̀wọ́n yóò ṣe ẹ̀rín àmàngó ẹ̀yìn yóò máa rí ọ̀wọ́n yẹn máa rí ṣe èètsọ̀ wọn ara wọn yìí bá jòkó bí náà.
Bẹ́ẹ̀ni.
Àbáwọn èrè.
At all.
Àbáwọn èrè.
At all.
Ó nẹ́nu yìí bá jòkó bí náà. Ẹ má dára kọjú ìjà sí wọn. Tí ẹ gbọ́, wọn àti iná bí wa.
Yes, sir.
Ẹnẹ yẹn ní àdúgbò wa títa súyà ẹ̀. Kaba rẹ̀ sí pọ́ wàhálà eré o. Tí ẹ gbọ́,
Àgbọ̀yé.
Yes, sir.
èètsọ̀ àbọ̀ wọn rí.
At all.
Ètò.
Ó yà tí ọmọ ó yà tí ẹnẹ yẹn máma. Ọmọ eyé ju náà wọn ètè yìí ọmọ wa ti Nàìjíríà. Most of them are from Niger, from Mali.
Máa di à.
Ọmọ yẹn wọ́n ti train Libya. Ẹnẹ máa ní train ọmọ ya lùbọn yẹn wọ́n lò yìí. Ẹnẹ máa ní train ọmọ ya lù dynamite mẹ́yìn. Most of them are trained. So wọn ọmọ yóò jẹ́ Fúlàní àbí iye oníbẹ̀. Àwọn tún ká wọn gan, àwọn ti ká wọn, they are innocent. Àwọn màá wọn, àwọn máa wé, ọ̀pá wọn ti ká wọn. Ẹ má dáadáa ogun alẹ̀, kógun bá abẹ́ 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 yẹn gbà bẹ́ẹ̀.
Yes, sir.
Ẹ má dọ ẹ má dá mọ̀ wọ̀ ṣe ojú ogun náà. Kógun bá abẹ́ abẹ́, ẹ ṣe ẹ yà stop ẹ. Àbí? Ogun bá abẹ́ kí a ṣe abẹ́,
Yes, sir.
Ọ̀kẹ́ tó kún ìjà rẹ̀.
ẹ ṣe ẹ yà stop ẹ.
Bọ̀ yìí.
So ẹ má da mọ̀ wọ̀ ṣe ojú ogun. Mo bẹ̀ wá o.
Yes, sir.
So ọmọ yẹn bẹ́ẹ̀ yóò jẹ́ Fúlàní àbáwọ́sá ẹ̀dá ká ọmọ ẹ̀kẹ́ ti mọ àwọn tẹ́lẹ̀ wọ́n ti jókòó eré wa ètò àwọn yá ṣe. Torí bàbá rẹ̀ ti pa wá ẹ àwa náà iná ní yọ̀ wọ́n o.
Yes.
Ẹnà yà á ní yọ̀ wọ́n ọ̀nà kà yà á ní yọ̀ wọ́n ó ju 20 wọn bí. Àbẹ́yẹn mà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn wọ́n doctor, lawyers ṣé ẹ ní tàṣúyà àti doctor ẹ̀dá compare.
Rárá.
Bíbí yà wò ni o.
Rárá, rárá.
Àmẹ́nẹ́ yé dá màálù rè wá compare àmẹ́nẹ́ doctor yìí tí àwọn.
Ó
Irọ́.
Kàmá ṣe pé a kù gírì. Àmọ́ ní ta ṣọ́ọ̀pù ẹnẹ yé ta suya ẹnẹ yé dá màálù.
Ìgbésẹ̀ wà.
Kọ́mọ yà pa doctor yọ wọn káàfin is that again?
No.
Mo bẹ̀ wá o, ẹ̀yin dàbọ̀. So mo máa fi ọ̀ràn yìí ó mọ díẹ̀. Ké máa mú àyà kó Abuja kásákáwá. Àná ẹlẹ́tọ̀ yẹn ní màá bí àwọn yàrá ká tí wọ́n èso wàhálà. Ọlọ́run agbègbè Yorùbá, Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Dáwà yanjú tiwa bí.
Àwọn máa àwọn tí wọ́n yẹn.
So ogun èrè yóò bọ̀ tẹ̀ ẹ̀ má bínú. Gọ́ọ̀mẹ̀ntì yẹn á ti rí tọ́. Tẹ́ ẹ gbọ́, mo bẹ̀ yẹn o.
Yes, sir. Yes, sir.
Ẹ jọ ẹ má bínú.